Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ wípé Peter Obi àti àwọn èèyàn kan ni wọ́n ti ṣe ìwọ́de tako ìgbésẹ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹnìkan tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ti sọ di mímọ̀ wípé òun gbé igi dínà àǹfààní fún Rẹ̀mí Tinubu láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì lórí ètò rẹ̀. Àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́ta ni wọ́n ti ṣe àbẹ̀wò sí àwọn èèyàn tí wọ́n mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti bá àwọn mọ̀lẹ́bí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ògùn kẹ́dùn. Wọ́n ti sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ìpínlẹ̀ Kánò ló ti gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Haruna ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti wà lójú ọ̀nà láti dé ìpele àṣekágbá fún ìgbà kẹfà níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Peter Obi, ló ti darapọ̀ mọ́ àwọn ènìyàn olùwọ́de lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Àbújá lórí bí wọ́n ṣe kọ ìgbésẹ̀ fífi èsì ètò ìdìbò ránṣẹ́ ní ìlànà tí ayárabíàṣá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn olùwọ́de yìí ni wọ́n wà sí ìlú Àbújá ní àná ní àárọ̀ òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí wípé inú àwọn kò dùn sí ìgbésẹ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìwọ́de náà, Peter Obi gbéná wojú ipò tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin dúró nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn kò ní ṣe àmúlò ẹ̀rọ ayárabíàṣá láti fi èsì ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé ọ̀rọ̀ náà yẹ̀wò láàárín ara wọn, Peter Obi ló ti wá sọ di mímọ̀ wípé wọn kò gbọ́dọ̀ ṣe irú eléyìí àti pé wọ́n gbọ́dọ̀ fi ààyè gba ìlànà yìí torí òun ló dájú fún ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ débi wípé ohunkóhun tó bá bá ìgbésẹ̀ náà jáde, àwọn gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ti ṣetán láti rí i pé ìlànà tuntun yìí ó jẹ́ ojúlówó sì fi ẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìwọ́de yìí ni ó ti mú kí àwọn ẹ̀ṣọ́ aláàbò wà ní ìkàlẹ̀ ní ìlú Àbújá, níbi tí àwọn olùwọ́de yìí ti ń pè fún àtúnrò àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lásìkò tí ìròyìn fi ojú léde, ìwọ́de náà ló ń lọ ní ọ̀nà ti àlàáfíà. Gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ Tony Perkins ni ó ti sọ di mímọ̀ pé ìgbà kan wà tí òun gbé igi dínà àǹfààní fún ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu láti wá lo ojú òpó rẹ̀ láti lè sọ àwọn nǹkan kan nípa ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú fọ́nrán kan èyí tí iléeṣẹ́ ìròyìn Daily Post rí lọ́jọ́ Àìkú Sunday àná ni wọ́n ti sọ di mímọ̀ pé agbóhùnsí afẹ́fẹ́ náà ló sọ di mímọ̀ wípé ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló tọ̀ òun wá tí ó sì fẹ́ wá máa sọ ọ̀rọ̀ òmìnira ẹ̀sìn ní orí ètò rẹ̀, ṣùgbọ́n òun kọ àǹfààní náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, Mr Perkins, ẹni tó fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n ń gbọ́nà ẹ̀bùrú láti máa fi ọwọ́ bo àwọn nǹkan mọ́lẹ̀ nípa ti ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé aṣòfin Olúrẹ̀mí Tinubu ni ó wá sí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ rẹ̀ láti wá sọ̀rọ̀ nípa ẹ̀sìn àti òmìnira rẹ̀ ní orí ètò náà, ṣùgbọ́n òun kọ̀ láti ṣe ìpàdé pẹ̀lú wọn. Ẹni tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́ yìí náà sọ di mímọ̀ pé òun kò fún wọn láàyè lọ́jọ́ yìí, òun kò sì ní fún wọn láàyè láti máa fi ọwọ́ bo àwọn nǹkan lójú èyí tí ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́ta, Gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, Gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo, gómìnà Èkìtì Bíọ́dún Oyèbánjí ni wọ́n ti fi ọjọ́ Àìkú Sunday ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìlú Wòrò ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gba ìtọ́jú ní ilé ìwòsàn gbogbogbò tó wà ní ìlú Ìlọrin. Wọ́n ní àbẹ̀wò yìí ló wá lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìkọlù náà èyí tó gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ àwọn ènìyàn. Ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ilé ìgbé ìjọba ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin, Oyèbánjí ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó kọ àwọn lóminú púpọ̀, tí àwọn sì wà ní ìṣọ̀kan pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kwara àti àwọn ènìyàn ìlú náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mọ̀ pé dídúró ní ìṣọ̀kan yìí ni wọ́n nílò ní àsìkò yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjọ ẹlẹ́ṣọ́ ààbò fún bí wọ́n ṣe jígìrì sí orí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mọ̀ pé àwọn kò ní jìnnà sí àwọn ẹni wọ̀nyí, àwọn yóò gbìyànjú láti ṣe gbogbo ohun tí ó yẹ kí àwọn ṣe nípa ti àtìlẹ́yìn fún wọn, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkìtì ṣe ti sọ di mímọ̀. Bákan náà, àwọn ènìyàn lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn aráabí yìí ni wọ́n bá àwọn aráabí yìí kẹ́dùn látàrí bí wọ́n ṣe pàdánù àwọn ènìyàn wọn sí ọwọ́ àwọn aráabí yìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti ṣàpèjúwe ikú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí òṣìṣẹ́ àti akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ògùn, Babátúndé Òṣókọ̀yà, gẹ́gẹ́ bí èyí tó dunni púpọ̀ tí ó sì jẹ́ ẹnìkan gbòógì tí àwọn pàdánù ní ìpínlẹ̀ náà. Òṣókọ̀yà, ẹni tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ tó wá láti Òmù Ìjẹ̀bú, ni ó jáde kúrò láyé ní ọjọ́ Àìkú Sunday lẹ́ni ọdún 71, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ó figagbága pẹ̀lú àìsàn ráńpẹ́ kan ní ilé ìwòsàn aládàáni kan ní ìlú Abẹ́òkúta kó tó di wípé ó jáde kúrò láyé. Wọ́n ní kí ìṣẹ̀lẹ̀ ikú náà tí ó wáyé, ẹni yìí ló ti fi ara jìn fún iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ọdún 50 tí ìpínlẹ̀ Ògùn pé. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló wá ṣe àpèjúwe ẹni yìí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì fún ìpínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn lórí ìròyìn sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Káyọ̀dé Akínmádé, ni ó sọ di mímọ̀ pé ikú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ògùn ló ti bá àwọn lójijì tí ó sì dùn àwọn púpọ̀ púpọ̀. Bákan náà ni wọ́n wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tó ní ìtumọ̀ tí olóògbé náà gbé àti àwọn ipa rere tó ti fi sílẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lọ́jọ́ Àìkú Sunday àná ní ojú ọ̀nà kan tí wọ́n pè ní Kwana ní ìjọba ìbílẹ̀ Gezawa ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọkọ̀ yìí ni ó lọ́wọ́ ọkọ̀ akérò tí ó ń rìnrìn àjò lọ sí Gùnjúngùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eré àsápajúdé àti ìwàkuwà lójú pópó òun ló yọrí sí bí àwọn ẹni wọ̀nyí ṣe pàdánù ẹ̀mí wọn tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa yánnayànna. Ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Kano ló sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló lágbára púpọ̀ púpọ̀, wípé àwọn ẹni wọ̀nyí tí wọ́n jáde kúrò láyé ni wọ́n tó bí 30, nígbà tí àwọn tó kù ní ìfarapa tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló dùn àwọn púpọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Quadri Aruna ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìpele méjì ló kàn fún báyìí láti lè dé ìpele àṣekágbá ti ìdíje ife ẹ̀yẹ ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ITTF ti ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ni ó ti kọ́kọ́ na àwọn ènìyàn kan ṣáájú, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó pàdé ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ ọmọ Asra, ọmọ orílẹ̀-èdè Egypt, ní ìpele àṣekágbá àbí kó pàdé ọmọ orílẹ̀-èdè Algeria kan ní ìlú Benghazi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìdíje náà ló ń lọ ní orílẹ̀-èdè Libya. Wọ́n ní ẹni tó ti fi ìgbà márùn ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ aláṣeyọrí ló ti tẹ̀síwájú sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ ní ọjọ́ Àìkú Sunday lẹ́yìn tó na ẹnìkan tó wá láti orílẹ̀-èdè Egypt, kó tó di wípé wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé òun náà ni yóò máa figagbága pẹ̀lú ẹnìkan lónìí ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ kó tó di wípé ó tẹ̀síwájú sí ìpele àṣekágbá, ìyẹn tó bá jáwé olúborí. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.